Ẹ̀yin èèyàn, ṣé ẹ lè gbàgbọ́ wípé wọ́n tún ti pa ọba mi? Ṣé bí àná ni mò ń sọ̀rọ̀ ọba kan tí wọ́n jí gbé nípínlẹ̀ Ondo. Now, ọba eléyìí, ọba aláyé ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbé bàbá yìí ń sìn ní ti ń lọ bí oṣù kan. Wọ́n dẹ̀ gba 21 million, wọ́n gba ọ̀kadà tuntun sárasára méjì, wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ epo pẹntiró tí wọ́n rọ sínú kẹ́ẹ̀gì. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n gba gbogbo eléyìí tán, tí gbogbo aráàlú tí wọ́n ń retí wípé kí wọ́n fi bàbá lẹ̀, tí wọ́n fẹ́ welcome bàbá pé à ń retí bàbá o, ìròyìn míì ló jáde tó kan gbogbo aráàlú kan. Wọ́n ti pa ọba aláyé, ọba ìlú Ọláyínká nífẹ̀ẹ́lódùn nípínlẹ̀ Kwara. Wọ́n ti pa bàbá, bàbá ti kú. Ṣẹ́rí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, ó ń bà mí nú jẹ́. Ẹ rí wípé gbogbo ìgbà ni máa ń béèrè pé ṣé gómìnà dẹ̀ wà nípínlẹ̀ Kwara ṣá? Because ọ̀rọ̀ tìpínlẹ̀ Kwara yẹn, I don't, kò kàn tí ẹ̀ yé mi, mi ò understand mọ́. Ṣé gómìnà ń bẹ ní Kwara ṣá? Hey, ọ̀rọ̀ burúkú. Now, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni aráàlú ṣe padà gbọ́ wípé wọ́n ti pa kábíyèsí wọn? Kì í ṣe pé àwọn bandits ló sọ fún wọn o. Bí wọ́n ṣe di pé wọ́n sọ fáwọn aráàlú, báwọn aráàlú ṣe gbọ́, ẹ̀yìn èèyàn, màá ṣàlàyé. Ṣe rí pé nǹkan ti kọjá rádaràda, ọ̀rọ̀ ti di kó lórí ó dorí ẹ̀ mú. Now, mo ó níye ìpè tí mo gbà lénìí nìkan lórí ọ̀rọ̀ Ìgbẹ́tì Kìṣí nípínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí ni ìṣẹ̀lẹ̀ kọlù kan wà tó ṣẹlẹ̀ tí wọ́n ti pa alàgbà kan tí wọ́n pè ní Mr Káyọ̀dé, tán láwọn èèyàn márùn-ún mi náà farapa. Now, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nígbẹ́tì, ṣùgbọ́n àwọn ìpè kan tí mò ń gbà, mi ì tí ì lè confirm àwọn nǹkan kan torí pé mi ì tí ì fìdí ẹ̀ múlẹ̀, mi ì ní tí ì sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń gbé Kìṣí, wọ́n bá ìwé ìròyìn Sahara Reporters sọ̀rọ̀ lórí tí ń ṣẹlẹ̀. Wọ́n pariwo bí àwọn ṣe ń pariwo fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pẹ́. Wọ́n láwọn lọ local government, àwọn lọ report, àwọn lọ sí State House nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn lọ report wípé àwọn ń rí oríṣiríṣi strange people lágbègbè àwọn, páwọn Fúlàní ń wọlé, pé ó ti tó bí oṣù bíi mélòó kan sẹ́yìn sí táwọn ti ń report tí ò sí gbèsè kankan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dé. Ọ̀rọ̀ ti wá, iná ti dórí kókó báyìí. Kí ló ń ṣẹlẹ̀? Bó lọ̀rọ̀ ti bẹ̀yẹn tó ṣe jẹ́? Ẹ̀yin èèyàn, àyànnà náà fún yín o. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹlòmíì ò kàn tiẹ̀ sọ wá ní àràbà, ẹ̀yin ò ń sọ̀rọ̀ yẹn gidi ni. Ṣé bí ìròyìn gidi tá a bá rí náà là á sọ. Ibi tá a bá ti rí àwọn ọmọ ológun tí wọ́n ṣe dáadáa á sọ. Ibi tá a bá tún ráwọn nǹkan míì tó tún á sọ. Ṣùgbọ́n tá a bá rí burúkú náà táràlú fi gbọ́dọ̀ kíyè sára, a gbọ́dọ̀ sọ. Ṣé mọ́ lẹ́gùn tó bá ti jáde ti kúrò láì wò. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní agboolé Àràbà, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ojú tuntun náà tẹ́ ẹ̀ṣẹ̀ ń rí kan ní wa fúngbà àkọ́kọ́. Mo kí ẹ̀yin náà láì fàkókò ṣòfò, láì waste àkókò ara wa. Ìròyìn kan tó jáde, kódà gbogbo òwòrò ìròyìn ló ti gbé wípé ọba aláyé kan nípínlẹ̀ Kwara, ìyẹn ọba ìlú kan tí wọ́n ń pè ní Ọláyínká community ní Ìfẹ́lódún local government, ìyẹn ọba Salmon Ọlátúnjí Àwẹ̀dá, ó ní ìròyìn jáde o wípé wọ́n ti pa bàbá o. Ṣé wá rí, kódà àìmọye ìgbésẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ìlú yẹn wọ́n ti gbé. Àwọn ọmọ ìlú yẹn mọ̀ gbìyànjú o. Gbogbo àwọn ọmọ ìlú yẹn wọ́n gbìyànjú tí wọ́n ń gba owó jọ tọrọ kọ́bọ̀ wípé kí wọ́n fi lè gba bàbá yìí jáde látàrí nǹkan táwọn bandits béèrè páwọn ó gbà káwọn tó fi bàbá lẹ̀. Kí sì ni wọ́n béèrè? Wọ́n láwọn ó gba 21 million, àwọn ó gba ọ̀kadà tuntun méjì, àwọn ó sì gba àwọn epo pẹntiró kan bá wọn rọ́ sínú kẹ́ẹ̀gì kó pọ̀ dáadáa, kan bá wọn gbé wá, pé tí wọ́n bá ti kó gbélé wá páwọn ó fi bàbá lẹ̀. Bó ṣe di pé àwọn aráàlú náà pàkìtì mọ́ra nìyẹn pé ah, ìgbà tíjọba Kwara kúkú ń wò tí ò sí nǹkan kan tí wọ́n ṣe. Torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ béèrè pé ṣé gómìnà ń bẹ ní Kwara? Because tẹ bá rí tìpínlẹ̀ Kwara ìkàn tiẹ̀ wá worst. Àwọn tí wọ́n ti kó ní Kàámà láti jọ yìí 176, àwọn yẹn wà ńbẹ̀ tíjọba ò kàn tiẹ̀ rí nǹkan kan ṣe lórí ẹ̀. Oríṣiríṣi attack ló ń wáyé nípínlẹ̀ Kwara. Tí Kwara yìí worst gan.
Bá a ṣe ń sọ yìí sìn, yóò mọ bí àwọn kan nú. Ṣé rọ́lá pa ni? Ṣé báwọn tó kàn ló mọ̀? Now, báwọn ti di pé àgbo aráàlú, gbogbo àwọn tí ń bẹ lẹ́kọ̀ọ́, everybody wọ́n sarajọ, wọ́n dáwó. According to tá a rí tíwé ìròyìn gbé jáde, wọ́n sì ní wípé wọ́n lọ deliver kínní yìí fáwọn ẹni ibi láì mọ̀ wípé bàbá ti kú sákàtà wọn. Bóyá wọn náà ni wọ́n na bàbá pa ni, bóyá bàbá dé. Ẹ̀yẹn wo tó ṣẹlẹ̀, ẹ̀yẹn wo tó ṣẹlẹ̀ sí ọ̀gá ológun retired major general tí wọ́n pa ní Katsina tá a gbéròyìn yẹn lánàá. Àwọn ẹbí ti jáde o, wọ́n ní bàbá àwọn ò ní diabetes o. Nǹkan dé. Wọ́n ní bàbá àwọn ò ní diabetes, pé kò sì ní hypertension. Wọ́n náà ní ejò ló sán bàbá. N tá a gbọ́ nìyẹn. Àwọn ẹbí dẹ̀ sọ, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Katsina nìkan ló yé o. Bó ṣe di pé àwọn bandit wá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Gbókù wá, àwọn ìjọba Katsina náà ni wọ́n jọ arrange láàrin ara wọn. Ẹ̀yin náà wò ó, èmi ò rí rí ibi tí ìjọba ti ń lẹ̀ dé àpòpọ̀ máwọn ọ̀daràn. Ṣé rí ẹ rí i pé mo sọ lánàá pé à ń ṣeré pọ̀ ńlùú yìí, ìlú tá a ti ń kó àwọn ọ̀daràn mọ́ra, tá a ti ń fọwọ́ ra wọn lórí wípé bẹ́ẹ̀ lẹ́ ń ṣe ọmọkùnrin, ẹ múra sí i, because tí ò bá ń ṣe bẹ́ẹ̀, eré kí lajá ń bẹ́kùn ṣe. Now, lẹ́yìn ìgbà tí gbogbo àwọn aráàlú yìí tí wọ́n kó gbogbo nǹkan jọ tán, according to ìròyìn yìí, wọ́n gbé lọ, wọ́n wá ń retí bàbá pé bàbá fẹ́ẹ̀ tó dé. Kódà inú àwọn aráàlú ti ṣe kíni, inú wọn ti ń dùn pé, ah, Ọlọ́run ṣe o, His Royal Majesty Alhaji Simon Ọlátúnjí Àwẹ̀dá tí wọ́n jẹ́ ọba ìlú Ọláyínká, pé bàbá ti fẹ́ẹ̀ dé o, Ọlọ́run ṣeun o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Gbogbo ìrètí táwọn aráàlú ń retí pé wọ́n fẹ́ tú bàbá lẹ̀, nǹkan míì ló bá pàdé o. Kódà wọ́n ní èèyàn kan tí wọ́n jí gbé ní Sàgbẹ̀ nípínlẹ̀ Kwara tí wọ́n fi í lẹ̀. Ó dàbí pé àwọn tó jí òun gbé náà ló jí bàbá gbé. Òun ló dé, ló sọ fún wọn wípé wọ́n ti pa bàbá o, wọ́n ti ṣe kíni, wọ́n ti pa bàbá, wọ́n ti pa bàbá. Ará Sàgbẹ̀ tí wọ́n jí gbé, ṣe ń gbọ́ mi ṣá? Òun ló wá sọ fáwọn aráàlú wípé camp kan làwọn wà o, wọ́n ti rán bàbá lọ́rùn o. Kódà pẹ̀lú voice note kan tó ń jáde tí à ń gbọ́ láti rí kan nínú àwọn aráàlú tí wọ́n ibi tí ó kódà bí ohun ẹkún ni lálàgbà yẹn fi ń sọ̀rọ̀ pé pẹ̀lú gbogbo ipá táwọn sà wípé káwọn lè gba bàbá lẹ̀, wípé Ọlọ́run ló mú wá, Ọlọ́run dẹ̀ ló mú bàbá lọ. Now, ẹ̀yin èèyàn, ẹ má jà mọ́ Ọlọ́run tí ò ṣe Ọlọ́run sọlọ́run ló fa kú eléyìí sìn, because I don't know, nǹkan tí ò kan Ọlọ́run àmọ́ yí mọ́ Ọlọ́run lọ́rùn. Ṣé tí wọn bá jí bàbá yìí gbé, ṣé bàbá yìí máa kú ni? Àti asáré lọ mọ́ Ọlọ́run lọ́rùn. Torí inú message tí wọ́n fi síta, Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà á, Ọlọ́run ló sọ pé bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run kọ́ ló sọ pé bó ṣe máa rí. Ìkùnà àwọn èèyàn kan, ìkùnà àwọn adarí kan ló fa gbogbo eléyìí. Àìmọye kú àìtọ́jọ́ tí ń wáyé Nàìjíríà látàrí pé àwọn èèyàn kan kùnà ìṣun tó yẹ kí wọ́n ṣe, ká prioritize lórí ẹ̀mí àti dúkìá àwọn èèyàn. Àwọn èèyàn tó yẹ kó máa ṣiṣẹ́ yẹn, wọ́n kùnà. Ó wá ń fa ikú àìtọ́jọ́ fáwọn èèyàn. Tó bá ti wá ṣẹlẹ̀ tán, á wá yí mọ́ Ọlọ́run lọ́rùn.
Now, àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó tán jọmọ Ọláyínká ń sìn, wọ́n ní Ẹ̀pẹ́ community kinní kan ni wọ́n ti ṣàdúà fún bàbá. Bá a ti ń sọ̀rọ̀, wọn àrókù bàbá o. Ìjọba dẹ̀ lóhun, ìjọba dẹ̀ láwọn wà nípínlẹ̀ Kwara, wọ́n ń gba allocation látàbújá, wọ́n ń pín, wọ́n ń gba security vote, àbí? Ẹ múra sí i, ẹ múra sí i. Ọlọ́run kúkú wo gbogbo wa. Ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe. Ìdájọ́ Ọlọ́run bọ̀. Now, ẹ̀yin ẹ wo ti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sìn. Now, ẹ̀yin ẹ wo gbogbo agbègbè Kìṣí, Ìgbẹ́tì, nǹkan nǹkan yẹn ń sìn, gbogbo bẹ̀ yẹn ń sìn, àwọn èèyàn kẹ̀mí sókè. Mo sọ fún yín lẹ́nìí, ó ní iye èpè tí mo ti gbà lórí àwọn èèyàn ń bẹ̀ yẹn látàrí ìkọlù àwọn bandit tá à ń sọ. Gbogbo àwọn reserve tí ń bẹ lágbègbè bẹ̀ yẹn, gẹ́gẹ́ bí n tí mo kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀ pẹ̀lú n tí ń ṣẹlẹ̀ ní Kìṣí, àwọn ará Kìṣí sọ, wọ́n ní àwọn tí ń pariwo fúnjọba kókàn tiẹ̀ tó di pé ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní Yàwọ́ta ìṣẹ̀lẹ̀ ní Oríire, pé kó tó ṣẹlẹ̀ àwọn tí ń lọ, wípé wọ́n lọ bá local government wọn, chairman wọn, olórí ọ̀dọ́, lọ bá ṣe meeting pé nǹkan báyìí báyìí làwọn ń kẹ́fín o. Ó tún kú òun bẹ́ẹ̀, ó tún lọ sí government house náà nìbàdàn, ó tún lọ ṣàlàyé táwọn ń rí ní Kìṣí pé nǹkan ti wọlé ní Kìṣí o. Ó ní ṣùgbọ́n ìjọba ò gbégbèsè kankan o, pé ẹni tó kàn tiẹ̀ báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé tí ò bá tí ì di pé bóyá èèyàn kan kú, ìjọba àwọn ò ní rí ìjọba kíjọba ṣe nǹkan kan náà. Gbogbo àwọn tó ń gbé àgbègbè bẹ̀ yẹn ń sìn, inú ìbẹ̀rù bojo ni wọ́n ń gbé bẹ̀, torí ẹ má gbàgbé pé reserve tá à ń sọ yìí, ó dé gbogbo bẹ̀ yẹn. Ah, ṣé bí mo sọ fún yín níjẹta, ṣe fídíò kan níbi téèyàn kan ti ń comment tó jẹ́ ọmọ ológun, tó jẹ́ active member tó wà lójú ogun. Ẹnìyẹn kan tiẹ̀ kí wa, ó dúpẹ́ pé à ń gbìyànjú. Ó wá pèdè kan wípé ìgbà táwọn sì ń wá àwọn ọmọléèwé tí wọ́n lọ jí gbé lórí ire, pé nínú igbó kan tí ń bẹ ní Kìṣí nǹkan jẹ́ pé wọ́n attack, wọ́n ambush àwọn. Now, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò fẹsẹ̀ méjèèjì tí ro báyìí? Ó láti ń sọ ọ̀rọ̀ pé ètò ààbò, àwọn people yìí ti ń wọlé wa, kì í ṣeré, ó ti pẹ́, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn èmi ò mọ́rú àwọn olórí tá a ní, èmi ò mọ́rú àwọn olórí tá a ní. Ṣé bí n tó lórí wà fún ni kẹ́ ẹ ṣàkóso, kẹ́ ẹ wá ojútùú àtọ̀nà àbáyọ síṣòro tó bá wà. Ṣé olórí kan ṣé kákan máa dágbádá kiri là ń pè lólórí ni? No, olórí must be able to provide solutions àwọn challenges tó bá wà. Kì í kàn ṣe ká máa gbowó, ká máa gbé mọ́tò kiri, ká máa fọn sàárín kiri ìgboro là ń sọ náà. Gbogbo àwọn ibẹ̀ yẹn ń sìn, inú fu àyàfu làwọn wà, ọkàn wọn ò balẹ̀. Ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́. Now, ó pé 32 days lénìí báyìí tí wọ́n ti jí àwọn ọmọ kó lóríire àtàwọn olùkọ́ àti tí ìgbúrú àwọn náà. Gbogbo ẹ ti wá di pẹ́pẹ́ ska. Ẹ̀yin ọ̀dọ́, ibi tọ́rọ̀ dé dúró, ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ní ó padà ṣẹlẹ̀. Ẹ jẹ́ á dáàbò bo ara wa. Àwọn tí a pè ní àwọn ọ̀daràn tẹ́ ẹ sọ wípé illegal people ni wọ́n, àwọn ń gbé irin tútù lọ́wọ́. Ẹ̀yin tẹ́ yìí wá ṣe illegal, tẹ́ ẹjọ́ mo ń lù ú, wọ́n ní kẹ́yìn máa lo ìbọn pẹyẹpẹyẹ. Ẹ jẹ́ jẹ́ á tún èrò ara wa pa. Ẹ̀ ń bá mọ̀ kú mọ̀ ní tiẹ̀ tán. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ní gbogbo ìlú kọ̀ọ̀kan, agbègbè kọ̀ọ̀kan, ẹ pera yín jọ, ẹ sásáwí àwọn bàbá bàbá. Ẹ jẹ́ á dáàbò bora. Ibi tọ́rọ̀ dé dúró yìí sìn kò ṣeé dúró wò ó. Tó bá dẹ̀ wù yín kẹ́ láà ń dẹ́rù bà yín ni, tó bá dẹ̀ wù yín kẹ́ láà à ń sọ̀sọ́kúsọ ni. Ṣebí tó bá ṣẹlẹ̀ tán, gbogbo ojú ogun náà ló máa ń ṣe. Ọba aláyé náà ti pa ń pínlẹ̀ Kwara yìí, gómìnà dẹ̀ ń bẹ̀ ń pínlẹ̀ Kwara. Wọ́n ń gbowó, wọ́n ń gba internal revenue, ó lówó tán ń generate internally. Gbogbo owó tí wọ́n ń ṣe, wọ́n rí fi dáàbò bo àwọn aráàlú wọn. Odidi ọba aláyé ni wọ́n pa bí ẹni pẹran yìí o. Odidi ọba aládé. Ẹ̀gbọ́n tí wọ́n gbà ní, wọ́n gba 21 million, wọ́n gba ọ̀kadà tuntun méjì, wọ́n wá gba ọ̀pọ̀lọpọ̀ epo sínú jerrycan, wọ́n dẹ̀ tẹ́ pa bàbá. Tí ìbá sọ pé lọ́pẹ́ ẹni tán jí gbé nísàgbẹ̀, wọn bá má tí ìmọ̀ pé tó pa bàbá. Àwọn aráàlú ti wá gba kámọ́ ti túfọ̀. Ṣé rí ibi tá a bára wa dé? Ẹ̀yin èèyàn, kí everybody lọ dira ẹ̀ ní ibi tọ́rọ̀ dé dúró ń sìn, kò ṣeé dúró wò, kò ṣeé ṣe kíni. Ọ̀rọ̀ ètò ààbò wa ti ṣe kíni, ó ti kọjá rádaràda. Ọ̀rọ̀ ti di kó lórí ó ṣe kíni, kó lórí ó dorí ẹ̀ mú. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa, ṣùgbọ́n ìgbésẹ̀ tó yẹ káwa náà gbé bí èèyàn, ẹ̀já gbé o. Ẹ̀mí tí ò kan Ọlọ́run, mọ̀jà máa kó gbogbo nǹkan kílé Ọlọ́run lórí o. Ọlọ́run fún wa lọ́pọlọ o, fún wa lórí o, kárórí o. Torí.
Torí tẹ́ni tí bá ti ṣẹlẹ̀ náà lámọ̀ dán àmúwọ́ Ọlọ́run ni. Ìmí ò ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ ń lu wa yìí ní Nàìjíríà yìí kì í ṣàmúwọ́ Ọlọ́run, àmúwọ́ àwọn èèyàn ni, àtọwọ́dá àwọn èèyàn, ìkùnà àwọn èèyàn kan ni. Ẹ má jẹ́ adi tí ò kan Ọlọ́run lọ́lọ́run lórí. Bó ṣe jẹ́ nìyẹn. Bó bá wù yẹn ni mi ò mọ Ọlọ́run, ní tó bá wù yẹn sọ. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ọpọlọ tọ́lọ́run fún wa, làákàyè tọ́lọ́run fún wa, ó fún wa lórí ọ̀fẹ́ ká náà lè dá àwọn nǹkan kan ṣe láìkan tí ẹ̀ lọ bọ́lọ́run rárá. Ìdí nìyẹn tó fi fún wa. Ẹbí ibi tí mo rí lè dérè, bàbá tún ráwọn nǹkan míì á tún mú wá, but for now ẹ já ọ̀rá fi mọ́ báyìí.